Gẹ́gẹ́ bí a ti ń sọ lọ lẹ́ẹ̀kan sí, gbogbo àwọn èèyàn wa jákèjádò, gbogbo ọmọ Yorùbá, àti ọ̀rọ̀ tó tiẹ̀ wá ńlẹ̀, kì í ṣe Yorùbá nìkan ni ó wà ní community. So àti Yorùbá àti Yíbò àti Haúsá ló wà ní community tọ́rọ̀ eléyìí kàn. So ohun tí wọ́n ló ṣẹlẹ̀ ní wípé ohun tó pa ìlú yẹn lára tí ìṣẹ̀lẹ̀ yẹn fi ṣẹlẹ̀ ni pé kò síná, kò sí ọ̀nà gidi, wípé ètò ààbò láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ olórí ìlú wípé kò tó. So tó bá dẹ̀ díndín báyìí, a ò lè má fi gbogbo ẹ̀ dájọba. So àwa fúnra wa tá wà lágbègbè, a gbọ́dọ̀ lè mọ bá ṣe máa ran wa lọ́wọ́. Yàtọ̀ sáwọn tó wà lágbègbè, àwọn tí ò sí lágbègbè náà tó jẹ́ concerned citizen, kò sí nǹkan tó burú tọ́rọ̀ bá rí báyìí. Ẹ worú àwọn agbègbè báyìí, a ní láti ní àwọn security tó máa máa wà ń bẹ̀, torí wọn ò ní sọ fún yàn tó bá máa lọ ṣiṣẹ́ burúkú tí wọ́n ṣe yìí. Ẹ worú bí nsìn, wọ́n wọbẹ̀, wọ́n pa pásítọ̀ jọ. So ẹ dẹ̀ mọ̀ ọ̀rọ̀ ìgbàgbọ́, gbogbo èèyàn náà kọ́ ló máa máa so nǹkan mọ́ra, gbogbo èèyàn náà kọ́ ló máa máa lọ sí church tó máa máa gbé bullet proof àbí máa sọ àdó mọ́ra. So àwọn ẹlòmíì believe pé kíní yẹn ò lè kan àwọn, but tó bá ní kò lè kàn ẹ́, kò lè kàn ẹ́, kò lè kàn ẹ́, tó bá wá kàn ẹ́ ńkọ́? Lórúkọ Olúwa, ibi ò ní kàn yín, kò ní kàn wá, kò ní kàn gbogbo ẹni tó fẹ́ wa. Ṣùgbọ́n ṣá múra lẹ̀. How prepared are we before it happens? That's why we are in this community today. The name of the community, please, sir.
Omupempe community.
Omupempe community. I think this is the chairman of the community. By the grace of God.
Yes, sir.
People would like to know your name, sir.
Yeah, my name is Friday Irorere.
Mr. Friday Irorere, your position in this
I'm the chairman, CDA chairman in Omupempe community.
Okay. In a little way, can you tell the world what do you really envisage as regarding the happenings around?
Yes, actually, what really happened now, what we are begging the government for now.
How does it happen before you beg the government, sir? How does it happen? What happened, Gongon? What transpired here?
Yes, Saturday, Friday night to Saturday morning, crossover night, there was a vigil in a Redeemed Christian Church of Nature. So,
You mean in this particular church?
Yes.
Can we get close to the church?
You can get close to the church.
Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní agbègbè yìí, àwọn Fúlàní, wọ́n ní Fúlàní ni wọ́n ló dá wọn lójú wípé àwọn Fúlàní ló wá.
See, this is a gun shot.
You mean this is the gunshot?
This is the gunshot.
Does that mean that you people, you close the door when they arrive?
No, the door was not closed.
So how does the door now have?
They shoot from inside. So even though in the wall, they shoot from the wall, we enter the church and let them
That means I think there is head usher that was talking to us the other time. Where?
He wants to open the door. The usher will want to open the.
Kẹ́ lè mọ ibi tí àwọn people yìí, kẹ́ lè mọ ibi tí wọ́n wà heartless, tí wọ́n wà heartless dé. Wọn ò bẹ̀rù Ọlọ́run, wọn ò bẹ̀rù pé bìkan ilé Ọlọ́run, wọn ò bẹ̀rù ohunkóhun. So they mean something, they mean something. And ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bì yìí, ó jẹ́ àpẹẹrẹ mẹ́ta. Àpẹẹrẹ mẹ́ta ni nǹkan tèmi rí sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bì yìí. I think it is three signal. Three signal tí mo dẹ̀ mean ni pé tírú eléyìí bá lè ṣẹlẹ̀ níjọ Redeem, níjọ tó jẹ́ pé wọn ò fi taratara gbàgbọ́ wípé nǹkan burúkú lè ṣẹlẹ̀ sáwọn, wá gba Jésù, wá gba Jésù, fi ayé ẹ fún Jésù, ìwà mímọ́, holy life is all what they are concerned about. Wọn ò fi taratara mọ̀ kankan nípa pé ẹ sọ àdó mọ́ra o, ẹ sọ fúnpá mọ́ra o, ẹ bá lọ ṣọ́ọ̀ṣì, ẹ lu bàǹtẹ́ tàbí kẹ Redeem ò gbàgbọ́ nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. So tírú nǹkan bá so àwọn tó jẹ́ pé ọkàn simple heart ni wọ́n fi ń sin Ọlọ́run, tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá lè ṣẹlẹ̀, ó túmọ̀ sí pé ayé ti dorí kodò. It's a signal to the Christian community at large, both Christ Apostolic Church, Pentecostal Fellowship of Nigeria, what's it called, Mountain of Fire, just name it, CGAC, just name them. Anything church is a signal, because mi ò mọ̀ bóyá ibi ìjẹ́ Central Bank ní tó fi máa sọ pé nǹkan kan ló attract wọn láti wọ bí láti wá ṣe irú iṣẹ́ burúkú bẹ́ẹ̀ yẹn. Irú ìjọ kékeré báyìí tọ́dẹ̀ wọ bẹ̀. Ẹ wò, ìgbà tí wọ́n débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi. Ilẹ̀kùn ni wọ́n fi ìbọn fọ́ dànù yìí, apá ilẹ̀kùn pé àwọn ò wá ṣeré o. Wọ́n ní kí everybody should lie down and wọ́n bẹ̀rẹ̀ sí ní operate. So ó túmọ̀ sí pé
Inside the shoot.
That is
Get outside, he exposed. Likewise here as well.
That means this particular hole is also. Hey, ṣé ń ríran? Ṣé ń rí àpẹẹrẹ ìbọn nìyẹn o, àpẹẹrẹ ìbọn nínú church.
Tí ọ ní tí igi tútù tó bá ń wó, mélòó mélòó igi gbígbẹ? Tí wọ́n bá lè ṣe eléyìí sí ìjọ Ọlọ́run, mélòó mélòó àwọn tí wọn kì í ṣe ìjọ Ọlọ́run? That means àwọn people wọn ò bẹ̀rù láti wọ ibikíbi. And ìpele àmì mẹ́ta tí mo lè sọ wípé eléyìí sọ ni wípé, number one, wọn ò bẹ̀rù anything church mọ́. Ẹlẹ́ẹ̀kejì, signal ní fún gbogbo àgbààgbà tó níjọ, ẹ jẹ́ kí a fìmọ̀ ṣọ̀kan. Ẹlẹ́yàmẹ̀yà nínú ìjọ, àsìkò lélẹ́yìí láti jẹ́ kó dópin. Ẹ ṣèbí Redeem ni wọ́n, kò ṣe Baptist church, kò sí nǹkan tó kàn wá. Ẹ ṣèbí Presbyterian làwa, kò sí nǹkan tó kàn wá. Ẹ Zionist làwa, Redeem nìyẹn, kò sí nǹkan tó kàn wá. Láàrin gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ jẹ́ olùdásílẹ̀ àti ẹ̀yin alábòójútó, àsìkò lélẹ́yìí. Ẹ Kérúbù ni wọ́n ń bẹ̀, Sẹ̀lẹ́ ni wọ́n ń bẹ̀, it is not part of us. Ẹ ti rí nǹkan sìn. This is a simple church that have a simple faith in serving a simple God. See what has happened there. Wọ́n wọ bẹ̀, wọ́n dẹ̀ pa pásítọ̀ lórí pẹpẹ, ẹni tó ń sin Ọlọ́run. Kí lẹ wí sà? Ṣe rí ẹ̀jẹ̀ pásítọ̀ yẹn lélẹ́yìí o.
Ó sì ṣe kú jáde gbàtà ń fún.
Ìgbà tẹ́ ń tẹ̀ tẹ́lẹ̀, ẹ̀jẹ̀ yẹn ń jáde. Kábíyèsí nínú ẹ̀jẹ̀ ènìyàn lélẹ́yìí o, kì í ṣe ẹ̀jẹ̀ ẹran o, kì í ṣe ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ, kì í ṣe ẹ̀jẹ̀ dìyẹ o.
So èmi jẹ́ ọ̀kan nínú alábàáṣiṣẹ́pọ̀ pásítọ̀ yẹn gẹ́gẹ́ bí igbákejì.
Yes sir.
Ní àwọn àkókò gbà tí mo fi wà níbí, wọ́n dẹ̀ jẹ́ nìkan tó jẹ́ pé wọ́n máa ń pè mí fún àwọn program wọn. So mo sì ní àwọn ọ̀rọ̀ àgbà sílẹ̀ tó jẹ́ pé mo gbà lẹ́nu wọn ní àkókò gbà tó ń fẹ́ ṣe ìṣọ́ òru. Wọ́n pè mí ní ọjọ́ Friday, which is on Friday tó jẹ́ ọ̀sán.
On the 31st or 30th.
Yeah, wọ́n pè mí, wọ́n máa ń sọ fún mi báyìí wípé, "Ah, pastor, evangelist, mo dẹ̀ fẹ́ rí yín o." This is the voice of the man.
Evangel, báwo ni?
Hello, Pastor Káyọ̀dé.
Ẹ máa kú jọ́ mẹ́ta.
Àwọn nìyẹn sá o.
Báwo ni everything, family ńkọ́?
Ọpẹ́ ní fọlọ́run.
Ẹ bá mi pọ̀ sí ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ohun tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí ni ohun pásítọ̀, ẹ̀jẹ̀ pásítọ̀ tẹ́.